Exalt Jesus, exalt him, magnify the King. Lọ́wọ́ Ọlọ́run yìí, fún oore Ọlọ́run lórí ayé rẹ̀ sẹ́, fún ìyanu Jésù ní gbogbo ọ̀nà. Somebody exalt him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tí ò fi wá sílẹ̀, ọba tí ò bà wá láyọ̀ jẹ́. Thank him, glorify him. Ọba tí ò fi wá sílẹ̀, ọba tí ò bà wá ní ayọ̀ jẹ́. Ṣé Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run mi ò ṣe. Ọlọ́run mo yìn ọ́. Exalt him, magnify him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lórí ilé rẹ, lórí ayé ọmọ rẹ gbogbo. Fún ohun tí Ọlọ́run ń ṣe lórí iṣẹ́ rẹ. Thank him fún ohun tí yóò tún ṣe nínú ayé rẹ lónìí. Let's lift our voice and exalt the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's lift our voice and appreciate the King. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Oore rẹ̀ pọ̀ lórí ayé mi. Oore rẹ̀ pọ̀ lórí ilé mi. Oore rẹ̀ pọ̀ nínú ilé mi. Oore rẹ̀ pọ̀ nínú ayé àwọn ọmọ mi. Let's exalt him. Let's magnify him. Jésù ṣeun. Fún oore ńlá. Fún oore rẹ̀ tó pọ̀ ní gbogbo ọ̀nà. Jésù ṣe. Fún oore ńlá. Oore rẹ̀ tó pọ̀ lórí iṣẹ́ mi. Jésù ṣe. Fún oore ńlá. Fún oore rẹ̀ tó pọ̀ lórí ilé mi gbogbo. Let's exalt him. Let's magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore Ọlọ́run yìí. Dúpẹ́ fún àǹfààní ńlá. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún orúkọ rẹ̀ tó ju gbogbo orúkọ lọ. Jésù ṣe fún orúkọ rẹ̀ èyí tó ju gbogbo orúkọ lọ. Thank him, exalt him, magnify him, appreciate him. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Jésù ọba tó bà á láyọ̀ jẹ́. Thank him, exalt the Lord, worship him, give that praise to him, give that honor to him, give that glory to him, give that worship to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó mà ṣeun. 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 Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ darí gbà o, agbára wa kọ́ o. Dúpẹ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Agbára mi kọ́, agbára Ọlọ́run. Ìrànlọ́wọ́ tí a rí gbà o, agbára wa kọ́ o. Mèsáyà, Ọlọ́run mi, ẹ ṣé o. Mo wá yìn ọ́ lógo. Ẹ ṣé o, Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him, exalt Jesus, praise him, exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ fún Jésù yìí. Ẹ ká dá gbogbo ògo padà fún sẹ́. Ọba tó ṣe àánú ayé rẹ̀. Ọba tó ṣe ohun ńlá. Ọba tó ṣe ohun ọ̀tun. Ọba tó ṣe ohun ọ̀tun. Ọba tó ṣe ohun lágbára ńlá nínú ayé wa lónìí. Thank him, exalt him, magnify the Lord. Thank him. Father, we thank you, Lord Jesus. Thank you, Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ṣé bàbá. Jésù ṣé o. Agbára mi kọ́. Agbára Ọlọ́run ni. Agbára mi kọ́. Agbára Ọlọ́run ni. Ìrànlọ́wọ́ tí mo rí gbà o. Agbára mi kọ́ o. Agbára mi kọ́. Agbára Ọlọ́run ni. Agbára mi kọ́.
Mẹ́sáyà, Mẹ́sáyà, Ọlọ́run mi, ó ṣé o, mo wá yìn ọ́ lógo, ẹ ṣé o. Mẹ́sáyà, Mẹ́sáyà, Ọlọ́run mi, ó ṣé o, àwa yìn ọ́ lógo, ẹ ṣé o. Bàbá, agbára mi kọ́, agbára Ọlọ́run ni, agbára wa kọ́, agbára Ọlọ́run ni, ìrànlọ́wọ́ tí a rí gbà o, agbára wa kọ́ o. Mẹ́sáyà, Mẹ́sáyà, Ọlọ́run mi, ẹ ṣé o, mo wá yìn ọ́ lógo, ẹ ṣé o. Mẹ́sáyà, Mẹ́sáyà, Ọlọ́run mi, ó ṣé o, mo wá yìn ọ́ lógo, ẹ ṣé o. Bàbá. Gbọ́ Ọlọ́run ọba tó pa tó pọ̀ nípa tàgbà. Thank him. Thank him for the journey of your life. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò yìí. Ìrìn àjò tó bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Èyí tó mú ọgbà àkàsọ̀ yọba tí òjò jábọ̀. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Ó ṣé bàbá. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Àtóbi jù, alágbára gíga. Olúwa ẹ ṣé fún ìdásí, fún ìpamọ́. Oore rẹ pọ̀ lórí ẹbí. Olúwa ẹ ṣé. Abániṣe òde ọ̀run, mo dúpẹ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ bàbá. Oore rẹ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Ẹ ká dúpẹ́, ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ọlọ́run ó ṣé o. Oore rẹ pọ̀ ní gbogbo ọ̀nà. Oore rẹ pọ̀ nínú ilé. Oore rẹ pọ̀ lórí ẹbí. Let's lift our voice and begin to show the appreciation heart to God. Ẹ ká fi ọpẹ́ hàn fún Ọlọ́run alààyè. Olúwa o ṣeun fún oore rẹ tó pọ̀ lórí ayé mi. Olúwa o ṣeun fún oore rẹ tó pọ̀ lórí ilé mi. Olúwa o ṣeun fún oore rẹ tó pọ̀ ní ọ̀nà mi gbogbo. Olúwa o ṣeun. Ọlọ́run, dúpẹ́ fún oore Ọlọ́run tó pọ̀ lórí ayé rẹ sẹ́. Èyí tó pọ̀ lórí ilé rẹ, tó pọ̀ lórí ayé ọmọ rẹ. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Oore rẹ pọ̀ lórí ayé mi, bàbá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tí ó jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ó jẹ́ kó ògo rẹ bú jáde. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ó jẹ́ kí ọlá ìwọ Ọlọ́run farahàn lórí ayé mi lónìí. Ẹ pé Jésù, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, Olúwa dáríjì. Olúwa, ká pé Jésù bí táwa sẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó jẹ́ kí n rí ìwọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó ń jẹ́ kí ọlá rẹ farahàn lórí ayé mi.
Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò jẹ́ kí ọlá rẹ bóyá inú ayé mi. Somebody lift your voice and begin to pray. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, èyí tí ò jẹ́ kí n rí ọlá ìwọ Ọlọ́run lórí ayé mi. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, all my sin, èyí tí ò jẹ́ kádùá mi gbà. Ọlọ́run, pe orúkọ Jésù dáadáa. Ó yá, sọ fún Ọlọ́run. Ọlọ́run, dáríjì mi. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Ẹ̀jẹ̀ kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ kó wẹ̀ mí lónìí. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Mo náà pe Jésù dáadáa. Kí ẹ̀jẹ̀ rẹ̀ kó wẹ̀ ọ́. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Somebody lift your voice and pray. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé rẹ̀. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú ayé mi ṣe. Ẹ pe orúkọ Jésù bí tẹ wá sẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe. Ẹ sọ fún Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù gbé ayé mi lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ gbogbo àbàwọ́n. Gbogbo àbàwọ́n pápátá. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ayé mi. Somebody pray to God. Lift your voice to him. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi. Mo náà lanu gbàdúrà. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ kó wẹ̀ ọ́. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó tú ayé rẹ ṣe. Olúwa, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. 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 Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ẹ̀jẹ̀ Jésù kó tú ayé rẹ ṣe lónìí. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. Ọlọ́run, fẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù. Làsíkàtólì máa yá kàtàyàbá. Orúkọ Jésù sẹ́. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Somebody pray. Lesoto kanda yaba gayaba. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, fẹ̀jẹ̀ ńlá rẹ̀ tú mi ṣe. Orúkọ Jésù dára. Ó lọ kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ̀ ọ́ tọmọtọmọ. Ó lọ kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó tú ayé rẹ̀ ṣe lónìí. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Gbogbo tí òun lò fi sùn lò lórí mi. Whatever thing that the accuser is using against you to rob you of that blessing. Láti jà mí lólè oore mi sẹ́. Ọlọ́run, dáríjì o. Ẹ̀jẹ̀ kó fọ́. Let the blood of Jesus speak. Speak mercy. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn àánú. Ẹ̀jẹ̀ Jésù kó fọhùn oore ọ̀fẹ́. Lóhun tó olùfisùn lò láti dènà àdúrà mi sẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, fọ́. Mọ́nà ń porúkọ Jésù. Ohun tí olùfisùn lò láti dá ayé mi lẹ́jọ́, láti jà mí lólè oore ńlá. Ẹ porúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó fọhùn. Let the blood of Jesus speak concerning your life. Let the blood of Jesus speak concerning your home. Let the blood of Jesus Christ speak concerning your marriage. Lift your voice and pray that the blood of Jesus should speak right now in the name of Jesus to deliver your life from that battle, from that struggle, in the name of Jesus. Pray to God that the blood of Jesus Christ will speak. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn, fọhùn agbára jáde, fọhùn ògo jáde, fọhùn agbára jáde, fọhùn ògo jáde. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn, orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó fọhùn ní gbogbo ọ̀nà rẹ lọ́wọ́. Let the blood of Jesus Christ speak. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó fọhùn lórí ayé rẹ sẹ́. Let the blood speak concerning you. Let the blood speak concerning your life. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ayé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù fọhùn lórí ilé mi lónìí. Lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, let that blood speak to deliver you. Ẹ̀jẹ̀ náà kó fọhùn láti ra ayé wa padà. Ẹ̀jẹ̀ náà kó fọhùn láti ra iṣẹ́ wa padà. Ẹ̀jẹ̀ náà kó fọhùn ní orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn lórí ayé mi lónìí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn lórí ilé mi lónìí. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn lórí ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù pé kí ẹ̀jẹ̀ náà kó fọhùn, pé kí ẹ̀jẹ̀ náà kó tú ayé rẹ ṣe. Ẹ̀jẹ̀ náà kó tú iṣẹ́ wa ṣe. Ẹ̀jẹ̀ náà kó tú ọ̀nà wa ṣe. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn lórí ayé mi lónìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa sí Father, deliver me. Olúwa, mo sátọ̀ wá, gbà mí. Ẹ pe orúkọ Jésù. Call the name of Jesus Christ. Say, "Lord, I run to you."
Nínú àdúrà ẹ̀, mo sátọ̀ wá. Olúwa gbà mí. Ọmọ Ọlọ́run lánàá orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Olúwa gbà mí. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọba tó pọ̀ nípa tágbára. Lord, I run to you. Olúwa, mo sátọ̀ wá. Ọlọ́run, mo sátọ̀ wá. Ọlọ́run, mo sátọ̀ wá. Ọlọ́run, a sátọ̀ wá. Lórí ọ̀rọ̀ ayé mi ni bàbá. Concerning my life, concerning my children, concerning my health, concerning my healing, concerning my deliverance, concerning my fruitfulness, concerning your favour. Ọlọ́run, a sátọ̀ wá. Ó yá gbà mí. Ó yẹ gbàdúrà. Olúwa gbà mí. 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 Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, mo sátọ̀ wá lórí ọ̀rọ̀ ayé mi ni. Lórí ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi gbogbo ni o. Ní orúkọ Jésù. Àgbàtà là ń gbọ̀lẹ̀. Ó gbà mí bàbá. Ní orúkọ Jésù. Ọlọ́run, mo sátọ̀ wá lórí ẹrù wúwo ayé mi. Because of that load, O God. In the name of Jesus. Tell the Lord. Ọlọ́run, mo sátọ̀ wá lórí ọ̀rọ̀ ìgbélú mi ni. Lórí ọ̀rọ̀ àṣeyọrí mi ni. Lórí ọ̀rọ̀ ìbùkún mi ni. Lórí ọ̀nà àbáyọ ayé mi ni. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mo orúkọ Jésù. Ẹ̀yin ogun rẹ̀ gbà mí. Ọmọ Ọlọ́run, pe orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. You know what you need. Sọ fún Ọlọ́run. Ọlọ́run, mo sátọ̀ wá lórí ọ̀rọ̀ ayé mi yìí ni. Ẹ sọ fún Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó gbà yín. Ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run, mo sátọ̀ wá lórí ọ̀rọ̀ ayé mi ni. Ẹ sọ fún Ọlọ́run aláyé. Ọlọ́run, mo sátọ̀ wá. Ìkàdára bàbá bo sòtò yára. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo sátọ̀ wá. Olúwa gbà mí. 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 Orúkọ Jésù yẹn. Orúkọ Jésù yẹn. Orúkọ Jésù yẹn. Kó gbà ọ́ ni. Kó gbà ọ́ tilétilé. Kó gbà ọ́ tọmọtọmọ. Orúkọ Jésù. Olúwa gbà mí. Ẹni mọ Ísírẹ́lì. Mo sátọ̀ wá. Ọlọ́run gbà mí o. Ọlọ́run gba ayé mi o. Ọlọ́run gba iṣẹ́ mi. Ọlọ́run gba ọmọ mi. Gba ilé mi sẹ́. Ẹ porúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì. Asátọ̀ wá. Ọlọ́run gbà mí. Gbà mí lónìí kó fòpin sí ìyà mi. Gbà mí lónìí kó fòpin sí ẹ̀gàn mi. Ẹ porúkọ Jésù. Pé kí Ọlọ́run kó gbà yín, kó fi òpin sí ìyà náà, kó fi òpin sí ẹkún náà. Ẹ porúkọ Jésù. Ọba tó pọ̀ nígbà tágbára. Olúwa gbà mí. Ọlọ́run, mo sátọ̀ wá. Olúwa gbà mí lọ́wọ́ ìyà. Olúwa gbà mí lọ́wọ́ ìtìjú. Olúwa, mo sátọ̀ wá. Ẹ porúkọ Jésù. Olúwa, mo ké pè ọ́. Olúwa gbà mí. Ẹ porúkọ Jésù dáadáa. Ó dá kó gbà ọ́ tilétilé. Ó dá kó gbà ọ́ tọmọtọmọ. Ẹ porúkọ Jésù. Ìwọ yóò ogun ọ̀run, mo sátọ̀ yín wá. Ẹ̀yin ogun ọ̀run, mo sátọ̀ yín wá. Lórí ọ̀rọ̀ ayé mi ni. Lórí ọ̀dẹ̀ ìpòrú ọkàn yẹn ni o. Somebody pray and talk to God. Tell him to deliver you. Tell him to rescue you. Tell him to save you. Tell him to deliver your life. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, mo sátọ̀ wá. Olúwa gbà mí. Olúwa gba ayé mi lónìí. Olúwa gba iṣẹ́ mi lónìí. Olúwa gba ọ̀nà mi lónìí. Lift your voice and pray. Lift your voice to Jesus. Ẹ pé Jésù yẹn. Ọlọ́run, mo sátọ̀ wá. Mazuka tala baradaya. Le sontorema indaya. Le prondo suketelebo. Borúkọ Jésù dáadáa. Ọlọ́run, mo sátọ̀ wá. Lórí ọ̀rọ̀ ayé mi ni. Lórí ọ̀rọ̀ iṣẹ́ mi ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa gbà mí. Olúwa gbà mí. Olúwa gbà mí. Kó o sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa gbà mí. Kó o ṣe àánú ayé mi. Olúwa gbà mí. Kó o nawọ́ ọ̀tún agbára rẹ̀. Olúwa gbà mí. Kó o mú ìyà mi kúrò. Olúwa gbà mí. Kó o mú ẹ̀gàn mi kúrò. Olúwa gbà mí. Ẹ pe orúkọ Jésù pé ẹ sátọ̀ wá. Mananda yabazia. Lozika badaba. La plendo zike yabo. Orúkọ Jésù. Ẹni wọn Ísírẹ́lì. Ìwọ mo képe o. Ó dá kó gbà mí ni o. Ó dá kó tú mi sílẹ̀ ni o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Wọ́n tó bá ìjì rí, gbogbo ìjì ayé nínú ayé mi ní Olúwa bá wí. Ask the Lord to rebuke every storm in your life. Wọ́n lọ́wọ́ tó bá ìjì rí, ìjì àìsàn yẹn, ìjì aláṣeyọrí yẹn o. Wọ́n tó bá ìjì rí, ìjì nínú ayé mi, Olúwa bá wí lónìí. Every storm in my life, Father, rebuke it. Ẹ kó porúkọ Jésù dáadáa mi tó wà sẹ́. Olúwa Ọlọ́run Ísírẹ́lì tó bá ìjì rí.
Wọ́n tó bá ìjì wí, ìjì ayé mi, Olúwa bá wí. Ẹ kó porúkọ Jésù. Olúwa bá ìjì wí. Ọba tó bá ìjì wí, gbogbo ìjì, gbogbo ìjì òkùnkùn, gbogbo ìjì àṣetì, gbogbo ìjì àmúbọ̀ nínú ayé mi lónìí, Olúwa bá wí. Ó yá, ó yá, yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run wo tó bá ìjì wí o, gbogbo ìjì ayé mi lónìí, Olúwa bá wí. Gbogbo ìjì lórí ayé mi, lórí ayé àwọn ọmọ mi. Ó yá, ó yá, ó yá, lánàá gbàdúrà. Sọ fún Jésù yẹn, Olúwa Ọlọ́run alààyè, wọ́n tó bá ìjì wí, gbogbo ìjì ayé mi, Olúwa bá wí. Gbogbo ìjì ayé mi, Olúwa bá wí. Gbogbo ìjì ilé mi, Olúwa bá wí. Gbogbo ìjì ayé ọmọ mi, Olúwa bá wí. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ìjì ayé mi, Olúwa bá wí. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run tó bá ìjì wí ní orúkọ Jésù. Ó yá, bá ìjì ayé mi wí. Ó yá, bá ìjì ayé mi wí. Ó yá, bá ìjì ilé mi wí. Gbogbo ìjì tí ń jà ayé mi ní orúkọ Jésù. Gbogbo ìjì tí ń jà mí lórí ọmọ. Ọlọ́run tó bá ìjì wí o. Wo tó bá ìjì wí. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa tó bá ìjì wí ní orúkọ Jésù. Wo tó bá gbogbo tó ń gbá ọ sọ́tún, tó ń gbá ọ sósì ní orúkọ, that thing that is troubling your life. I ask the Lord to rebuke the storm of your life, that storm of failure, that storm of backwardness and shame. Ẹ pé orúkọ Jésù. Ìwọ Ọlọ́run tó bá ìjì wí, ìjì ayé mi yìí, Olúwa bá wí. Lánàá gbàdúrà pé orúkọ Jésù. Ìjì yẹn táyé fi ń jà lórí ọmọ, ìjì yẹn táyé fi ń jà nínú àgọ́ ara ní orúkọ Jésù. Ìjì yẹn táyé fi ń jà lẹ́nu iṣẹ́ ní orúkọ Jésù. Ìjì àìrówólọ́wọ́, àìláṣeyọrí ní orúkọ gbogbo ìjì, every storm in your life, every storm in my life. Wọ́n tó bá ìjì wí, Olódùmarè, bá ìjì ayé mi wí. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ìjì ayé mi wọlẹ̀, ìwọ ìjì ayé mi wọlẹ̀. Ẹ pé orúkọ Jésù. Ìwọ ìjì lórí ayé mi, ó yá, dákẹ́jẹ́, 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 dákẹ́jẹ́. Ìjì lórí ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ọba tó bá ìjì yẹn wí, ìwọ tó ní kí ìjì dákẹ́ ní orúkọ Jésù. Gbogbo ìjì gbogbo lórí ayé mi, gbogbo ìjì gbogbo lórí ayé àwọn ọmọ mi, gbogbo ìjì gbogbo lórí iṣẹ́ mi, gbogbo ìjì gbogbo lórí ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Ìjì tí ń fi ọ́ alábàṣá ìdáwà. Ẹ pe orúkọ Jésù ní àdúrà yìí. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, dákẹ́jẹ́ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe gbogbo agbára tí ń bá mi du ìsinmi mi, Olúwa bá wí lórí ayé mi lónìí. Gbogbo agbára tó ń bá ọ du ìsinmi, èyí tó ń bọ̀ ọ́ du ìsinmi lórí ọmọ, èyí tó ń du ìsinmi lórí ọkọ, gbogbo tó ń bá ayé mi du ìsinmi ayé mi lónìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde. Ìwọ ogun ilé ni, ìwọ ogun òde ni, ìwọ ogun ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni. Ẹ pé orúkọ èyí tó bá mi ń du ìsinmi ayé mi, èyí tó bá mi ń du ìsinmi lórí ọmọ, èyí tó bá mi ń du ìsinmi lórí iṣẹ́ mi, gbogbo ogun tó bá mi ń di tó ń dé tó fẹ́ fún ọ ní ìfọ̀kànbalẹ̀ yẹn, gbogbo tó ń kó ọkàn rẹ sókè, ẹ pe orúkọ Jésù. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde lórúkọ Jésù. Ẹ jáde. Gbogbo tó bá mi ń du ìsinmi ayé mi, ó yá, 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 ẹ gbàdúrà yẹn. Orúkọ Jésù, orúkọ ọlá Jésù. Gbogbo tó bá mi ń du ìsinmi ayé mi o, gbogbo tó bá mi ń du ìsinmi lórí ọmọ mi, ó yẹ ẹ sọ fún Jésù. Gbogbo tó fẹ́ jẹ́ kọ́kàn yẹn balẹ̀, gbogbo tó fẹ́ fún mi ní àlàáfíà mi, ó yẹ, ó yẹ, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo wá ní orúkọ Jésù ni, ní orúkọ Jésù ní Násárẹ́tì mo tọ̀ yín wá. Gbogbo agbára tí ń bá mi du ìsinmi, èyí tí bẹ́ẹ̀ ń du ọ̀fọ̀kànbalẹ̀, èyí tí bẹ́ẹ̀ ń du àṣeyọrí yẹn, gbogbo tó bá mi ń du ìsinmi ayé mi, gbogbo tó ń bá ìsinmi mi jà, ó yá, that is troubling your life, that is troubling your health, that is troubling your joy, that is troubling your peace, lift your voice at the feet of Jesus Christ. Lábẹ́ ní ẹni ní orúkọ Jésù, tonight, lẹ́nìí, kó parẹ́. Gbogbo ìjì gbogbo parẹ́. Gbogbo tó ń bá ìsinmi ọkàn mi jà, that is troubling the peace of your heart, gbogbo tó ń bá ìsinmi mi jà, ẹ pé orúkọ Jésù. Àkókò yìí tó bọ́. Olúwa lé ọ jáde. Olúwa bá ọ lórí ayé mi. Olúwa bá ọ lórí ayé mi. Olúwa bá ọ lórí ayé mi. Olúwa bá ọ lórí ilé mi. Olúwa bá ọ lórí ọ̀nà mi. Ó yá, ó yá, ó yá. Ó dandan káyé rẹ kó gba ìsinmi. Ó dandan kí ayé rẹ kó gba ìsinmi. Ó dandan. This is time Your life to receive that peace. Ó dán gbogbo tó ń bọ̀ dù sí mi kó wọlẹ̀. Gbogbo tó bá mi dù sí mi ayé mi wọlẹ̀. Gbogbo tó bá mi dù sí mi ayé mi wọlẹ̀. Gbogbo tó bá mi dù sí ayé ọmọ mi wọlẹ̀. Gbogbo tó bá mi dù àṣeyọrí mi wọlẹ̀. Ó yá, lórúkọ Jésù. Gbogbo ogun tó lòun ní gbà, that power that say no, that is contending with your life. Ètí ń bá ọ́n dù, gbogbo tó bá mi dù, gbogbo tó bá mi dù àṣeyọrí ayé mi. Ó yá, orúkọ Jésù. Gbogbo tó bá mi dù àṣeyọrí ayé àwọn ọmọ mi. Gbogbo tó bọ́ ọ́ dù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo tó bá mi dù àṣeyọrí ayé mi lónìí. Ó yá, ó yá, ó yá, ní orúkọ Jésù. Gbogbo tó bá mi dù àṣeyọrí iṣẹ́ mi. Ó yá, ó yá, tó fẹ́ kí iṣẹ́ kó bọ́ sáṣeyọrí o. Tó fẹ́ kí ìrìn àjò yẹn kó mú èso jáde wá. That power that is causing that failure, that is causing that disappointment in your life right now. Pray that that power should surrender at the feet of Jesus Christ. Lábẹ́ ẹsẹ̀ Jésù, wọlé lọ. Ó yá, wọlé lọ. Olúwa bọ́ orúkọ Jésù, agbára yẹn kó wọlé. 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 Agbára yẹn kó ṣègbè. Agbára yẹn kó wọlé. Agbára yẹn kó ṣègbè. Agbára yẹn kó wọlé. Agbára yẹn kó ṣègbè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù, àkókò tó. Olúwa ṣèyanu ayé mi. It's time, O God. Olúwa fi ayé mi dára rere. Olúwa, àkókò tó. Olúwa ṣèyanu ayé mi. Olúwa fi ayé mi dára rere. Ayé rẹ ti béèrè fún ara yẹn. Ẹ pé orúkọ Jésù. Olúwa, àkókò tó. Olúwa fi ayé mi yìí, ayé ọmọ mi yìí, iṣẹ́ mi yìí, kò fi dára rere. Ó yẹ gbàdúrà. The Lord should bring great things out of your life, to manifest wonderful things in your life. It's time to do great things in your life. Ẹ pé orúkọ Jésù. Olúwa, àkókò tó. Ó yá, fi ayé mi dára rere. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ó yá, orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè. Àkókò ti tó. Wá fi ayé àwọn èèyàn yìí dára rere. Ọlọ́run, pé orúkọ Jésù yẹn dáadáa. Sọ fún Ọlọ́run, àkókò ti tó. Olúwa fi iṣẹ́ mi dá, fi ìrìn àjò mi dára rere. Ìrìn àjò tó ti rìn. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, àkókò ti tó. Olúwa fi ayé mi dára rere. Ẹ pé orúkọ Jésù sẹ́. Olúwa, àkókò tó. It's time, O God. Fi ayé mi yìí fáfi dára rere. Fi iṣẹ́ mi yìí fáfi dára rere. Ẹ sọ fún Jésù, àkókò tó. Olúwa Ọlọ́run alààyè, wá fi ayé mi dára rere. Nínú àdúrà yìí, àrà rere. Ẹ pé orúkọ Jésù. Máa tẹ́kẹ̀ ara. Fáyé mi dára rere. Ní orúkọ Jésù. Fáyé ọmọ mi dára rere. Ó yá, ó yá, gbàdúrà. Olúwa, àkókò tó. Fi ayé mi dára rere. Fi ayé mi mú àrà rere tó já ìrìn àjò yẹn. Ní orúkọ náà kó mú nǹkan jáde wá fún ọ. Ilé ọkọ yẹn, ó da àkókò tó láti kó dára rere o. Ọmọ tó bí, ó da kó dára rere nínú ayé. Lórúkọ Jésù, kò gbọdọ̀ di ọmọ gbẹ́ntú. Lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, fàyè mi dára rere. Fẹ́ ẹ̀kọ́ tí ẹ that school, ìwé tó kà yẹn, ẹ yóò dẹ kó fún kó mú ara rẹ jáde fún ọ. Kò gbọdọ̀ mú òfo. Ó yá, ó yá, ẹ lanu, ẹ gbàdúrà. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mi, wọ́n tó pọ̀ nípa tagbára, wá fi ayé mi yìí, ayé mi, ayé àwọn ọmọ mi yìí, wá fi iṣẹ́ mi yìí, wá fi ìrìn àjò mi yìí, bá mi dára rere. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Màṣántà yádàyà làpáńdà rábàyà lèprondo síkàyàbà. Pe orúkọ Jésù. Fáyé mi dára. Ọlọ́run mi, fáyé mi dára. Ó yá, ó yá. Ẹlẹ́dàá mi, fáyé mi dára. Ẹ pe orúkọ Jésù. Mazika talabaye lesonto rabayabo. Ẹ pe orúkọ Jésù. Fi ayé mi dára. Fi ayé ọmọ mi dára. Ó yá, ó yá, ó yá. Ó nà kí ayé ẹ kó mú àrà gidi jáde nínú oṣù yìí nẹ, nínú oṣù yìí bàbá, nínú ọdún yìí. In the name of Jesus, progress, success, a new thing, greater things as the Lord. Mazekete labayabo. It's time for God of heaven to perfect things that concerns you, that concerns your life, to bring your joy to you, to bring fulfillment your way. In the name of Jesus. Ipatoyanaba. Gbọ́ Orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run: Olúwa, jẹ́ kí n rí oore tọ́ka sí. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ n rí ohun rere tọ́ka sí nínú ayé mi. Bẹ́ẹ̀ kò porúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, jẹ́ kí n rí ohun rere tọ́ka sí. Bẹ́ẹ̀ kò sọ fún Ọlọ́run alààyè, Ọlọ́run tó pọ̀ nípa tagbára, kí ọdún yìí tó parí, kí oṣù yìí tó tán, Lord, let me have a great thing to point to. Nínú àdúrà tí mò ń gbà, Olúwa, jẹ́ kí n rí orin táyà. Kí ni ẹ má dá lọ́kàn ẹ, ó máa ń tan rẹ̀ máa nínú ayé wa ò ní rí bẹ́ẹ̀ o. Ìrìn àjò ọmọ rẹ ò ní rí bẹ́ẹ̀. Kí ni Olúwa, jẹ́ kí n rí orin rere tọ́ka sí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Daṣọ àṣírí bo ayé mi. Olúwa, jẹ́ kí n rí orin tọ́ka, jẹ́ n rí orin mú jáde ní ìrìn àjò kan tí mo ìrìn àjò ayé mi jẹ́. Let me have great things to point to. Let me have great things to manifest in this prayer. Nínú àdúrà tó képe Ọlọ́run lénìí, Olúwa, jẹ́ kí n rí orin tọ́ka sí. Ní oyè oyè sọ́dàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run mi ò màgádà lábàsáǹdà. Orúkọ Jésù dáadáa. Olú Ọlọ́run alààyè, jẹ́ kí ayé àwọn èèyàn yìí kó rí tọ́ka sí o. Ó gbọ́dọ̀ bàbá àdúrà, ó gbọ́dọ̀ wí lásán. Ó yẹ orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàkì, jẹ́ rí oore tọ́ka sí, jẹ́ rí oore mú jáde nínú àdúrà. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mi, jẹ́ rí oore tọ́ka sí. Ẹ sọ fún Jésù yẹn, ẹ sọ fún, ẹ pè é, ẹ sọ fún, ẹ sọ fún Olúwa Ọlọ́run alààyè, jẹ́ rí oore tọ́ka sí, jẹ́ rí oore mú jáde nínú ayé kan tí mo wá o. Lórúkọ Jésù, jẹ́ rí ohun rere ṣe láyé. Àà, jẹ́ rí èmi náà, jẹ́ rí ohun rere ṣe. Somebody pray, tell the Lord, great thing must happen for you. Great thing must happen in your life. Ẹ pe orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Jésù: Ọlọ́run alààyè, jẹ́ rí ohun rere tọ́ka sí, jẹ́ rí ohun rere mú jáde nínú ayé mi. Olú Ọlọ́run alààyè, jẹ́ rí ohun rere tọ́ka sí. Ẹ pe orúkọ Jésù. Mazoko kagadaba mazoko talaria liprondo sunko toleba. Orúkọ Jésù, ayé àwọn èèyàn yìí tí ó rí oore tọ́ka sí lórúkọ Jésù, ayé yìí ò gbúdọ̀ mọ́fò. Ayé mi ò gbúdọ̀, no, no, no failure, no. Ayé mi ò gbúdọ̀ mọ́fò. Ẹ pe orúkọ, ayé ọmọ mi ò gbúdọ̀ mọ́fò níbi àdúrà, in place of prayer. No failure, no failure, no emptiness in the name of Jesus, no backwardness in place of prayer. Níbi àdúrà, níbi sọ fún Ọlọ́run níbi àdúrà tó ń gbà ní orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ mọ́fò ní ìrìn àjò tí mo rìn sẹ́. Ní orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ mú òfo nínú ayé kan tí mo wá. Mo ní kò gbúdọ̀ mú. Gbogbo agbára tí fi ń lọ, gbogbo agbára tó ń fi òfo lọ ayé ẹni, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo agbára tí ń fòfo lọ mí, ó yá, ó yá, sọ fún Ọlọ́run. Gbogbo agbára tí ń fi òfo lọ ayé mi, ìkàdàyàbà, ẹ pọ orúkọ gbogbo agbára náà ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀, ẹ wọlẹ̀. Mi gbọ́, ẹ wọlẹ̀. Òfo ní ọkọ yìí, gbogbo agbára tó ní ká ayé ẹni mú fò jáde lé ọkọ ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní kéèyàn má rí tiẹ̀ bí, kó má rí tiẹ̀ rí gbégbó ní orúkọ Jésù. Gbogbo agbára tó ní kéèyàn má rí tiẹ̀ rí ṣe, ẹ pe orúkọ Jésù. Ìwọ agbára náà lórí ayé mi, gbogbo agbára òfo, ó yá, somebody pray. Rapatata lezikayaba laprando sikebo madaderiaba. Orúkọ Jésù, ayé mi ò gbúdọ̀ mọ́fò. Ó yá, ó yá, orúkọ Jésù. Gbogbo agbára tí ń pè tí ń fẹ́ kí ìrìn àjẹ ayé ẹni mọ́fò, ẹ sọ fún Ọlọ́run alààyè, kò gbúdọ̀ mú. Ó dandan ni o, ayé rẹ̀ ò gbúdọ̀ mọ́fò, ayé rẹ̀ ò gbúdọ̀ mọ́fò, ayé mi ò gbúdọ̀ mọ́fò. Ẹ pé orúkọ Jésù. Ìrìn àjò mi ò gbúdọ̀ mọ́fò. Agbára jíǹde gba jáyé mi gbà, jáyé mi gbà, deliver my life. Agbára jíǹde já iṣẹ́ mi gbà. Níbo lẹ wà? Ẹ pé orúkọ Jésù. Agbára jíǹde kó já iṣẹ́ yín yẹn gbà ó. It to deliver your job, to deliver your journey, no failure. Ìrìn àjò ẹ kó múre jáde wá. Ó yẹ ẹ pé orúkọ ogun tẹ́ fẹ́ kó múre jáde wá. Ẹ bẹ̀rẹ̀ sí sọ that thing that I want you to bring forth good thing in your life, to bring forth good thing in your life, that relationship, that your life, that life of your children. Ó yá, múre jáde wá, mú ire jáde wá. Ayé mi, múre jáde wá. Ayé mi, múre jáde wá. Iṣẹ́ mi, múre jáde wá. Ọ̀nà mi, múre jáde wá. Orúkọ Jésù.
Kó mú ire jáde wá. Orúkọ Jésù dára. Ayé mi, kó mú ire jáde wá. Sọ fún Ọlọ́run alààyè. Ayé mi yìí, mú ire jáde wá. Ilé mi yìí, mú ire jáde wá. Iṣẹ́ mi yìí, mú ire jáde wá. Orúkọ Jésù, kó mú ire jáde wá. Orúkọ Jésù dáadáa, kó mú ire jáde wá. Lè ṣàǹtìyàwó màtíkà rásàtà bàtíkà rósòtóyàwó. Orúkọ Jésù, ayé ẹ lónìí, kó mú ire jáde wá. Ayé ọmọ rẹ lónìí, kó mú ire jáde wá. Orúkọ Jésù, kó mú ire jáde wá. Sọ fún Ọlọ́run. Orúkọ Jésù, ayé yín lónìí, kó mú ire jáde wá. Ẹ pé orúkọ Jésù. To bring forth great things, to bring forth great things in the name of Jesus, to bring forth that happiness, to bring forth that joy. Somebody pray that prayer. You know what you are praying upon. You know what you are asking. You know what you are seeking the face of God for. Let it bring forth good thing. Ìwọ ayé mi yìí, ìwọ ìrìn àjò mi yìí, gbọ́ Olúwa, mú ìrìn àjò jáde wá. Ìwọ àgọ́ ara mi, mú ìwòsàn jáde wá. Ó yá, ó yá, ó yá, pé jáde. He said, "Call those things as they were." Masiko to that are not as they were. Ohun tí ò sí yẹn gẹ́gẹ́ bí ẹni tó wà. Ohun tí kò sí yẹn gẹ́gẹ́ bí ó wà. Call those things that are not were as they were. Orúkọ Jésù. Matataya, bring forth those things. Rapatoriama. Ìwọ ayé ọmọ mi, múre jáde wá. Ní orúkọ Jésù, speak to it. Speak to your life. Ní orúkọ Jésù, speak to your life. Orúkọ Jésù, ayé kó múre jáde wá. Ní orúkọ Jésù, kò gbúdọ̀ gbàbọ̀dẹ̀, kò gbúdọ̀ gbàbọ̀dẹ̀. Ìrí ayé mi, ní orúkọ Jésù, jáde wá. Ó yá, bẹ̀ sí tètè wọ̀. Màdégàgà bàbà màtàgàyàbà làfrẹ́lò síkìyàwó màtóríàmàkàyàbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí n rí ipasẹ̀ àdúrà nínú ilé tí mo bọ́ sọ yìí. Let me see a manifestation of prayer. Olúwa, jẹ́ kí n rí ipasẹ̀ àdúrà nílé tí mo bọ́ sọ yìí. Bẹ́ẹ̀ kó orúkọ Jésù, jẹ́ kí n rí ipasẹ̀ àdúrà. You must see the manifestation of prayers. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Ọ̀rọ̀ ayé mi ti ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Ó yá, gbàdúrà. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́, Ẹlẹ́dàá mi. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá, lórí ọmọ. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Gbàdúrà kó sọ fún Ọlọ́run alààyè. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Ọ̀rọ̀ ayé mi ti ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ lórí ọmọ o, lórí iṣẹ́. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ o, Bàbá. A ti fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́ lónìí, Olódùmarè. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Ọ̀rọ̀ ayé mi, ọ̀rọ̀ ayé mi tó ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Sọ fún Jésù, mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Sọ fún Jésù alágbára gíga. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Ọ̀rọ̀ ayé mi ló ń fẹ́ àtúnṣe. Elédùmarè, bá mi yanjú rẹ̀ lónìí o. Mo ti fọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o, Bàbá. Sọ fún Jésù, Jésù, Olúwa yanjú ẹ̀ lónìí fún mi. Daddy, settle it for me concerning my life, concerning my family. Èmi ò mọ tẹ́ gbàgbà fún. Èmi ò mọ tó képe Ọlọ́run fún lónìí. Èmi ò mọ tó wojú rere Ọlọ́run fún. I don't know that very thing that you are seeking the face of God for. I can do it. Tí n bá lè ṣe, kò nídìí kí n sọ fún. If I can do it, there is no need for me to talk to him about it. Torí mo lè ṣe. Ohun tí mi lè ṣe náà mo gbé tọ̀ wá. Olúwa, mi lè ṣe, mo fi sọ fún ẹ. Mo fọ̀rọ̀ ọmọ ilé ọlọ́wọ́. Mo fi ọ̀rọ̀ ayé mi lé ọlọ́wọ́. Má wò mí kí ìyà ń jẹ mí, bàbá. Má wò mí kí ọ̀tá ṣògo lórí ayé mi. Father, I've commit my life into your care. I've committed the life of my children. I commit my home into your care. Mo fi ọ̀rọ̀ ayé mi lọ. Ayé mi fẹ́ ìwòsàn. Ayé mi fẹ́ àtúnṣe. Ayé mi fẹ́ ìbùkún ìwọ Ọlọ́run. Ayé mi fẹ́ rí ògo sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, mo fọ̀rọ̀ ayé mi lé ọ lọ́wọ́. Bá mi ṣàtúnṣe ẹ̀ṣẹ̀. Ó yá, gbogbo táyé tọwọ́ bọ̀ mẹ́. Gbogbo tí ayé ti gbẹ́sẹ̀ lé ní orúkọ Jésù. Gbogbo tí ayé ti dàrú. Ó yá, Ọlọ́run, mo fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́. Mẹ̀síkà dágàbàgàbọ̀. Ọlọ́run lanu gbàdúrà. Olúwa, fọ̀rọ̀ wá lé ọ lọ́wọ́. Adéyanjú, yanjú ẹ̀. Parí ọ̀rọ̀ ayé mi. Olúwa, dá sí, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ kó o béèrè fún ìyanu. Mo sì fẹ́ kó o béèrè láti inú ọkàn rẹ. Kó o sì nígbàgbọ́ pé wàá rí gbà. Ask for a miracle. Ìyanu. The miracle can happen in any form in our life. Ohun tí ò lérò tó ṣẹlẹ̀, ìyanu nìyẹn. Ẹ mo fẹ́ kó o béèrè pé I want you to ask him, I want you to ask the Lord from the bottom of your heart. Mo fẹ́ kó o béèrè láti inú ọkàn rẹ jáde. Sometimes you pray on the lips, sometimes you pray from the heart. Ọ̀pọ̀lọpọ̀ ó lè gbàdúrà lórí ahọ́n lásán ni, kò bá ọkàn pàdé. Ohun tí ò sì bá ọkàn ṣiṣẹ́ kò sí ọkàn ni, ọkàn ni. Láti inú ọkàn, you pray from your heart, from heart in and out. Ìyẹn lè gbàdúrà lórí ahọ́n, ó possible, ó bọ̀ dáadáa, hallelujah. Ṣùgbọ́n nínú ọkọ̀ sì lè darí ẹ̀, but ohun tó bá ti ọkàn jáde, your spirit connect with it. Bẹ́ẹ̀ kò béèrè fún ìyanu láti inú ọkàn rẹ jáde, kò sì ní ìgbàgbọ́ pé wàá gbà. Olúwa, fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Bẹ́ẹ̀ kò sọ fún Jésù, jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀. Olúwa, ìyanu kò ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu ṣẹlẹ̀. Let miracle happen in my life, financially, spiritually. Èmi ò mọ tó ti ask. Olúwa, jẹ́ kí ìyanu yẹn ṣẹlẹ̀. Ìyanu ìwòsàn yẹn kó ṣẹlẹ̀. Ìyanu ògo yẹn kó ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìyanu ṣẹlẹ̀. Ìwọ ìyanu ṣẹlẹ̀. Ìwọ ìyanu ṣẹlẹ̀. Ìwọ ìyanu ayé mi ṣẹlẹ̀. Ìwọ ìyanu ilé mi ṣẹlẹ̀. Ìwọ ìyanu ayé ọmọ mi ṣẹlẹ̀. Ìwọ ìyanu ilé mi ṣẹlẹ̀. Orúkọ Jésù, kí ìyanu kó ṣẹlẹ̀. Nú ayé mi, ìyanu ṣẹlẹ̀. Nọ́ọ̀nà mi, ìyanu ṣẹlẹ̀. Ó yẹ gbàládùá pé kí ìyanu rẹ kó ṣẹlẹ̀, kó ayé rí. Ìyanu àwọn èèyàn yìí kó ṣẹlẹ̀. Ohun tẹ́ sọ yẹn kó ṣẹlẹ̀. Ìyanu lórí iṣẹ́ yẹn, let that miracle happen. Sọ fún Jésù, ìyanu yẹn kó ṣẹlẹ̀. Kí ojú rí, kí etí gbọ́. Ẹ pe orúkọ Jésù. Mo ní kí ojú rí, kí etí gbọ́. Ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu tí mo ti ń retí kó ṣẹlẹ̀. Kí ojú rí, kí etí kó gbọ́. Ó yá, ó yá, gbàládùá. Ìyanu ayé àwọn èèyàn yìí kó ṣẹlẹ̀. Kí ojú rí, kí etí kó gbọ́. Ó yá, porúkọ Jésù. Ìyanu mi ṣẹlẹ̀. Ìyanu ayé àwọn èèyàn ṣẹlẹ̀. Kí ojú rí, kí etí kó gbọ́. Orúkọ Jésù. Ìyanu ayé àwọn èèyàn ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí ìyanu wọn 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 ṣẹlẹ̀. Ìyanu ayé wọn kó ṣẹlẹ̀. Ìyanu ayé ọmọ wọn kó ṣẹlẹ̀. Ìyanu ilé wọn kó ṣẹlẹ̀. Ìyanu bó ṣe gbèrè kó rí bẹ́ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ṣe sọ kó rí bẹ́ẹ̀. Gbogbo agbára tó ló ti kó tẹríba. Gbogbo ipá tó ló ti kó tẹríba. Mo ní bẹ́ẹ̀ ṣe sọ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ọ̀run kó mú ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Let it happen. Let it happen for you. To everyone trusting God for the fruit of the womb. Let it happen for gbogbo àwọn tó ń gbẹ́kẹ̀lé fún ọmọ láti gbọ́mọ tó láyé. Lórúkọ Jésù, kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wí. Ìyanu ayé yín kó ṣẹlẹ̀.
Ojú ẹ̀ ò ní tì yín. Ọlọ́run kó gbọ́, Ọlọ́run kó dáhùn lórúkọ Jésù. Èso yìí ò ní rẹ̀ dànù lórúkọ Jésù. Èso ayé yìí ò ní rẹ̀ dànù lórúkọ Jésù. Èso ayé yìí ò ní rẹ̀ dànù. Agbára àjíǹde kó fà yín lọ́wọ́ sókè. Agbára àjíǹde kó gbé yín lórí sókè. Agbára àjíǹde kó ṣe tuntun ayé yín. Ọ̀nà àbáyọ yín kó là. Olúwa kó dá yín lóhùn. Níbi àyè ńlá, ẹ rí Olúwa. Níbi àyè ńlá, ẹ lọ rí agbára rẹ̀. Níbi àyè ńlá, ẹ lọ rí Olúwa. Níbi àyè ńlá, ẹ lọ rí agbára rẹ̀. Kọ́lọ́run kó da aṣọ àṣírí lábò yín. Ojú ìgbàgbọ́ ò ní tì yín o. Ojú ìgbàgbọ́ ò ní tì ayé yín. Ní orúkọ ẹ̀ ní mọ́fò. Lórúkọ Jésù, ẹ̀ ní mọ́fò. Lórúkọ Jésù, ẹ̀ ní mọ́fò. Lórúkọ Jésù, ẹ̀ ní mọ́fò. Ilẹ̀kùn ayọ̀ yín kó ṣí sílẹ̀. Ọ̀nà àbáyọ ayé yín kó là. Ojú ìgbàgbọ́ ò ní tì yín. Gbogbo èèyàn tó gbóhùn ẹ̀ sókè nínú àdúrà yìí, ẹ lọ rí ìyanu. Agbára jíǹde kó bá yín gbé. Ọwọ́ Ọlọ́run kó ṣe fún yín. Ìyanu yẹn kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe béèrè kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe béèrè kó rí bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó ṣe àṣepé. Let God perfect things that concerns your life. Ohun tẹ́ ẹ béèrè yẹn, kọ́lọ́run kó ṣe àṣepé. Kọ́lọ́run kó ṣe àṣepé oore. Kí Ọlọ́run kó ṣe àṣepé oore. Let God complete it. Let God perfect it. Let the doors of your miracle happen. Go in this God's blessing. Go in this God's glory and return with a testimony. Ajínigbé ò ní jí gbé. Abanijẹ́ ò ní bà ilé jẹ́. Yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Bó ṣe béèrè yẹn, yóò tẹ̀ ọ́ lọ́wọ́. Àsòrí kàpáàrọ̀ sáìdàbà. Mo ní bẹ́ẹ̀ ṣe béèrè yẹn, yóò tẹ̀ yín lọ́wọ́. Ayé rẹ̀ dànù òní yé lè dànù. Aṣọ ìdòfo kò ní sọ lè dòfo. Lórúkọ Jésù, ẹ̀rí gbà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe béèrè, ẹ̀rí gbà bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó ṣe ju bẹ́ẹ̀ lọ. Ilẹ̀kùn yẹn kó ṣí o. Let doors open ní orúkọ Jésù. Ilẹ̀kùn yẹn kó ṣí lórúkọ Jésù. Ọ̀nà àbáyọ yẹn kó là. Kẹ́ẹ̀rí bí jáde nínú kò tẹ́ wà látòní lọ. Lórúkọ Jésù, èyí tí ò tẹ́ Ọlọ́run. In that position you find yourself. Yíká bàbá rí ọ̀nà jáde, rí ọ̀nà àbáyọ rẹ. Ẹ ní gbọ́ ìròyìn ìbànújẹ́. Ìròyìn ayọ̀ ní kẹ́ gbọ́. Ẹ ò ní gbọ́ ìròyìn ìbànújẹ́ ní orúkọ Jésù. Ìròyìn ayọ̀ ní kó gbọ́. A ní gbọ́ ìròyìn ìbànújẹ́. Ìròyìn ayọ̀ gbọ́. We shall hear good news, no bad news. Bad news shall be far away from our doors. Ìròyìn ìbànújẹ́ yóò jìnnà sílé ọ, yóò jìnnà sí ọ̀nà rẹ, yóò jìnnà sí ayé ọmọ rẹ, yóò jìnnà nínú ilé rẹ. Ìròyìn ìbànújẹ́ yóò jìnnà ní gbogbo ọ̀nà, yóò jìnnà. Ọ̀tá ò ní ríṣẹ́ yẹn ṣe. Ọ̀tá ò ní ríṣẹ́ yẹn ṣe. Ní orúkọ Jésù, oníṣẹ́ ibi ò ní jẹ́ fún ọ. Ọ̀tá ò ní rí yẹn ṣe. Ní orúkọ Jésù, Ọlọ́run yí dànù. Ètè yẹn Ọlọ́run bàjẹ́. Ètè yẹn Ọlọ́run sọ́dọ̀fọ̀. Ọlọ́run yóò pa ìrìn àjò gbogbo wọn. The Lord will protect your journey. He will secure you. You shall be blessed. Nílé tó bá Ọlọ́run sọ kó o ní ẹ̀rí. Ọlọ́run àti kéèpé ọ lónìí o. Lórúkọ Jésù, down. Ọlọ́run kó yí omi ẹ̀ sínú. Agbára àjíǹde kó wọnú omi ẹ lọ. Lórúkọ Jésù, agbára àjíǹde kó wọnú omi ẹ lọ. Ní orúkọ Jésù, kẹ́ gbọ́ ìròyìn ayọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Fún gbogbo ẹni tó ń wọ́n mọ́, I decree and I declare upon your life, to everyone trusting God for the fruit of your womb, let their womb open in the name of Jesus. Ọlọ́run kó ṣe é nínú. Let God answer your prayers. All what you need to carry your own child, let God give to you. Ọmọ ni, ọkọ ni, ìwòsàn náà, àgọ́ ara ni. Lórúkọ, all what that is needed to carry your own child, let it happen. Ìrètí ẹ̀ ò ní wọ mi. Let God restore all back to you. The Lord restore. Ọba tó dá ìrètí padà fún Sarah, ó fún ní ògbó ọjọ́ rẹ̀, ó dá ìrètí padà fún. The Lord restore all back to her. Let God of heaven restore your own hope back to you, and let the name of God be glorified. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Just put in mind that the prayer continues next week, Tuesday, Wednesday. So it's going to be Tuesday throughout this month. Every Tuesday throughout this month. And the Lord will God will answer you. And Lord, lórí ọ̀fẹ́ Ọlọ́run, go in that grace. Go in that grace of God and return with a testimony. Ìdí tó fi gbàdúrà yìí, mo ní kí Ọlọ́run kó sọ di mímọ̀ fún ọ. Ohun tó sọ yìí kó di mímọ̀ o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. God bless you. Thank you for being here. God bless you. Bye. Olúwa dábìrà.